Akọni ọmọ Yorùbá ni tó jẹ́ gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, ìyẹn Olóyè Sunday Adéníyì Àdìsá Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho tàbí Ìgbòho Òòṣà, ó mà ti sọ̀rọ̀ láti orílẹ̀-èdè Germany tó wà. Ìgbòho Òòṣà ó ti fún ọ̀kan lára àwọn obìnrin pàtàkì láti ilẹ̀ Haúsá, èèyàn Hajia Najatu Mohammed, ó ti fún lésì ọ̀rọ̀ tó sọ tí Sunday Ìgbòho, tó sì tú àṣírí wípé di àsìkò tá a sì wà yìí ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu iná sì ń wá òun tán rí òun gẹ́gẹ́ bí ọ̀daràn tó gbọ́dọ̀ gbé ní ìgbàkúgbà tó ń bá wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ kí ló fa àṣírí tí Sunday Ìgbòho tú? Kí ló dé tí Ìgbòho Bàbá Dami, gẹ́gẹ́ bó tún ṣe máa ń pè é, tó fọ̀rọ̀ ránṣẹ́ láti orílẹ̀-èdè Germany? Ó mà ní ọ̀rọ̀ tí Hajia Najatu Mohammed tó sọ nínú ọ̀sẹ̀ tí a wà yìí. Bẹ́yìn ò bá máa Hajia Najatu Mohammed, ọ̀kan pàtàkì lára àwọn obìnrin pàtàkì nílẹ̀ Haúsá ni, olóṣèlú lobìnrin náà, ó sì máa bá ṣe ń kó àwọn èèyàn jáde fún ètò ìdìbò. Kódà lásìkò tí ètò ìdìbò ààrẹ ọdún 2023 ń bọ̀, Hajia Najatu Mohammed ó wà lára ìgbìmọ̀ polongo ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jọ ń ṣiṣẹ́ takuntakun. Ṣùgbọ́n lójijì ní Hajia Najatu Mohammed ló máa jáwọ́ kúrò lẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní Tinubu ò lè ṣe iṣẹ́ rere fún Nàìjíríà. Ó ní àlàáfíà ò pé, nítorí pé fún ìgbà àkọ́kọ́ tó kọ́kọ́ mú un lọ́ba ní ìlú London láti jọ ṣe ìpàdé lórí ìpolongo ìdìbò ẹ̀, ó ní gbogbo bóun ṣe ń bá sọ̀rọ̀ ní òtí ẹ̀ lè sọ̀rọ̀, èyí tó fi hàn pé ìlera ẹ̀ ò dáa rárá, nítorí pé ipò tó ń bá burú jáì, tó sì ní irú ẹ̀dá bẹ́ẹ̀ òun ò lè ṣàtìlẹ́yìn fún láti ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Látìgbà náà ni Hajia Najatu Mohammed ló ti bọ́ sẹ́yìn alátakò Tinubu, Alhaji Atiku Abubakar, tó sì jẹ́ pé lẹ́yìn tí Tinubu tó fẹ̀yìn gbogbo wọn janlẹ̀, tó lù òun àti Àtíkù ọ̀gá ẹ̀ ní ìlùkulù, ìní kò sẹ́ni tó gbúròó Hajia Najatu Mohammed mọ́. Ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ tí a wà yìí ni Hajia Najatu Mohammed ló tún jí sáyé padà o, ní ìgbà tó jẹ́ kó di mímọ̀ wípé ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìjọba ẹlẹ́yàmẹ̀yà tó ń ṣègbè fáwọn Yorùbá nìkan ni. Ó ní pẹ̀lú bó ṣe jẹ́ pé àwọn Haúsá làwọn gbé Tinubu wọlé táwọn sọ di ààrẹ, tó jẹ́ pé bò Yorùbá kọ́ ló sọ dààrẹ. Ó ní níṣe ló ti fojú olóore àwọn gbógi tó ń fìyà jẹ àwọn, tó sì ń ṣojú ṣáájú fáwọn èèyàn ní ilẹ̀ Yorùbá. Hajia Najatu Mohammed wá mú àpèjúwe wá pé káwo orú Sunday Ìgbòho. Ó ní ṣe bí ọ̀ràn tí Sunday Ìgbòho dáná ní Nnamdi Kanu dà. Ó ní ṣùgbọ́n Nnamdi Kanu wà ní ọgbà ẹ̀wọ̀n tí wọ́n sì fi Sunday Ìgbòho sílẹ̀ tó ń jayé orí ẹ̀ kiri. Ọ̀rọ̀ ìlú màbí Sunday Ìgbòho nínú tó fi ọ̀rọ̀ ránṣẹ́ láti orílẹ̀-èdè Germany. Nínú àtẹ̀jáde tí Sunday Ìgbòho fi ránṣẹ́ ètò tẹlifíṣẹ́ Yorùbá Tòótọ́ lọ́wọ́ ni ló ti sọ̀rọ̀ burúkú sí Hajia Najatu Mohammed pé bó bá ń sọ̀rọ̀ kó má dá tòun sí, kó má mú tòun mọ́ o. Ó ní tí Najatu Mohammed ò mọ̀ ní wípé ìjọba Buhari ló kéde òun gẹ́gẹ́ bí ọ̀daràn tí ò gbọ́dọ̀ wọ Nàìjíríà tó ń wá. Ó sì ní dàsìkò yìí títí di ìgbà tí Tinubu gbàjọba nílò òfin ìkéde tí Buhari ṣe náà sì wà. Ó ní dàsìkò yìí iná sì ń wá òun, tó ń bá dé Nàìjíríà wọn ò gbé òun ní Sunday Igboho, nítorí ẹ̀ lòun fi wà lókè òkun, tó jẹ́ pé ìwé ìrìnnà orílẹ̀-èdè Germany, ìyẹn òwe ìgbélú ọmọ orílẹ̀-èdè Germany lòun fi rìnrìn àjò kiri. Tó sì ní láìṣẹ̀ láìrò ìjọba Nàìjíríà lábẹ́ Buhari wọ́n sọ òun di ọ̀daràn tí ò lè wá lùbàbò òun, lórí pé òun pariwo síta pé káwọn Fúlàní apààyàn kó má pa àwọn èèyàn òun, kó sì má jí wọn gbé mọ́. Ó ní tí wọ́n fi ń gbógun ti òun lélẹ̀, tó sì ní tí Hajia Najatu Mohammed tí ò bá mọ tó fẹ́ sọ mọ́ kó gbẹ́nu ẹ̀ dákẹ́ o, kó yé máa parọ́ mọ́, nítorí pé ìjọba Tinubu kò fi òun sílẹ̀ láti máa rìn kiri Nàìjíríà. Ó ní díẹ̀ ló ń fi dèrò òkè òkun tó ń sá kiri, nítorí pé wọ́n sì ń wá òun, yàtọ̀ sí nǹkan tí Najatu Mohammed ń sọ kiri pé Nnamdi Kanu nìkan ìní wọ́n fi sílẹ̀ tí òun sì ń yàn kiri lọ́fẹ̀ẹ́ lúfò.